Ó gbẹnu tán o. Mo mọ̀ pé ẹ̀yin náà ti rí nǹkan tí Gistlover post nípa actress Adéọlá Fọlọ́runṣọ́ àti Síkírátù Sìǹdòdó tí wọ́n ń jà torí ọ̀gbẹ́ni akọrin ní Fuji singer Malaika. So according to Gistlover, Síkírátù Sìǹdòdó àti actress Adéọlá Fọlọ́runṣọ́ ń bára wọn jà, wọ́n wọ jàkadì nítorí Malaika. Ó tún wá gbé picture Fathia Balogun síbẹ̀. Ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ rí picture Fathia Balogun, ẹ̀rù ti bà mí pé, ah, ṣé àǹtí Fathia náà tún wà nínú controversy yìí ni? But ìgbà tí mo wá kà á, mo rí pé it was actually Fathia ló work
Adéọlá Fọlọ́runṣọ́ fún Màláíkà.
Jẹ́ kí n tiẹ̀ mú ojú ajé kò ní sọ, ká lọ sí ọ̀dọ̀ Gistlover, ká tiẹ̀ rí nǹkan tó sọ ní pàtó nípa àwọn òṣèré àti olórin yìí. Gistlover sọ pé ó kọ báyìí, ó ní, "The Tales of Aloyin Lepon distributing Nollywood with his rod and small naira, the one who took over from where MC Tuta stopped. Hello to GLB Nation, fight go soon start and e go messy o. Alao Malaika is not a new name in the Fuji industry. Before you mention three or four great Fuji musicians, his name most definitely pop up. Alao Malaika mọ orin kọ, ṣùgbọ́n kinní kan ba eyín ajá jẹ́, going after people's wife and anything under skirt. Alao Malaika is married with kids, not one wife, but still Baba likes to go after what belongs to another person. Such is the case of the hair vendor married to Yahoo boy, Desola and many more. We all know Sikiratu Sindodo and Alao Malaika relationship came from way back when she was dating MC Oluomo that year, and MC Tuta was known for using women that year. After you date MC, next thing na to call sick. Then ẹlẹ́kọ̀ọ́ ọ̀run máa polówó." Ó wá kọ bracket des. It was that bad that year. Sikira fell into that pit and was almost gone. The sickness was terrible. It was Malaika that carried her and took care of her with several jazz men. She see heaven, na small remain. It was after that incident that they started dating. Although their relationship has been off and on. Fast forward to some years back, they decided to make it official. The two of them don ná gbòòrò ná ìgbára ná ìgboro, been everywhere. So they decided to just get married. They did a mini nikai, but they don't live together, but they are married. Things was going on smoothly until Folorunsho Adeola came into the picture. According to my source, na Fathia Balogun work am. Oh, Folorunsho was sneaking to warm Madiba bed until Sikira caught them hands down at Radisson Blu. It was messy. It was supposed to be an hidden affair until Sikira caught them. Adeola is not taking it easy with Sikirat again, and my source revealed that no jazz man contact wey Adeola no get. Her leg long gone. You all see Sikirat flaunting Malaika recently. Na because pressure ti wà in all of this means where they wan put Desola. So bá ṣe gbọ́ ní ọ̀dọ̀ Gistlover lénìí nìyẹn nípa Alao Malaika, Síkírátù Sìǹdòdó àti Fọlọ́runṣọ́ Adéọlá. So ọ̀rọ̀ tí èmi máa sọ nípa ọ̀rọ̀ yìí ni pé kí àwọn méjèèjì lọ gbómi sùúrù mu, torí tí àwọn méjèèjì bá ń jà, kí ni kán wá sọ fún ti ìyáálé tó wà nílé tí wọ́n ń gbé wọn bọ̀ wá bá fún? Torí I don't know, Alao Malaika is an entertainer, entertainer ni, so obìnrin máa tí àwọn gan ò bá wo ọ̀dọ̀ àwọn obìnrin, àwọn obìnrin gan á máa ju ara wọn fún wọn, like they will be throwing themselves to him. So Alao Malaika is an entertainer. So àti àǹtí Adéọlá àti Síkírátù Sìǹdòdó, ẹ lọ gbómi sùúrù mu. And for Aunty Adeola, here's my own honest opinion about this whole thing. Aunty Adeola, ìgbà tí mo wò yín, tí mo check you out, you're very beautiful. Like, I have admired you from afar. In fact, mo tiẹ̀ ti meet yín níjọ́ kan and you had a very good behaviour. Like, you were so down to earth, you were beautiful, you are beautiful in and out. Mo like yín gan. Hoping this new gist by Gistlover is not true about you, because the last time I saw you, the very that was the very first time I met you. You were so down to earth, you were so beautiful. And so this gist does not even fit your personality, does not fit The kind of person you are. No, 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 no. Ó stain yín gan. But I am hoping this is not true. I am hoping this is just one of those celebrity scandal moments. Because lọ́rọ̀ kan, opinion mi rèé pé ọ̀rọ̀ yìí ò tó jà, kò tó ká máa, kò tó nǹkan tá à ń gbàgbá ọtí lé lórí. Torí gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, Mr. Malaika, olórin Malaika is an entertainer, and tí wọ́n bá tiẹ̀ lọ bá àwọn obìnrin, àwọn obìnrin máa wá bá wọn. And my own take is this, that pé àwọn obìnrin gan-an sef, a really value ara wa, a place value ara wa. Now tí, God forbid, tí àǹtí Déọlá bá padà wọlé, tí marriage yẹn ò bá lọ bó ṣe yẹ kó lọ, wọ́n á máa pariwo. Bẹ́ẹ̀ wọ́n ti róko kún ní oko kún tẹ́lẹ̀ o, àwọn ló wọnú ẹ̀. Bí wọ́n ti rí red flag ńbẹ̀ tẹ́lẹ̀, but àwọn ló choose àti wọnú ẹ̀ because we don't place values on ourselves as women. Well, it's not my business because it is not my life. So I leave everybody to do their thing the way they know how to do their thing. So for me, this is just me bringing you the report, the trending report nípa àwọn òṣèré olórin wa, òṣèré àti olórin. So ní èní Sunday, March 22nd, Gistlover ló gbé report yìí jáde pé Síkírátù Sìǹdòdó àti àǹtí Déọlá wọ́n ń jà. So a bá ní ká dẹ̀ fi ẹnu sí i, ká dẹ̀ sọ nǹkan díẹ̀ tí a lè sọ nípa ẹ̀, torí àwọn ò ń ṣe content creator bẹ́ẹ̀ yẹn tó jẹ́ a máa sọ gbogbo ọ̀rọ̀ inú wa tán. But then a máa ń fi ọ̀rọ̀ síkùn bí àgbà. But then àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú á dodidi. So ẹ ṣé tí ẹ bá wò ó dé stage yìí, tí ẹ bá mi wo fídíò yìí dé ibi báyìí, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you. And then kẹ́ tó lọ, ẹ bá mi tap on the like button, subscribe if you have not, and also hit on the notification bell. So I'll keep on bringing you juicy content and also bring you the nostalgic part of this channel. Thank you and God bless you.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Mo ti rí ogun ẹ̀sẹ̀ akla. Mo ti rí, mo ti rí. Tábà dé, a máa bá gbómi sẹ́mi-sẹ́mi wá, a máa fi ṣàdúrà síbẹ̀.
Kaifa?
Mo ti rí mi kàdúrà, mo ti rí. Mo ti rí, ó ti máa wọ 20 meter.